Ọmọ Yorùbá, á dára fún wa. Ẹ wo ohun tí mo fẹ́ fi hàn wá yìí, ẹ wò ó, ọ̀pọ̀ láàrin yìí díẹ̀. Òun náà rèé o. Ẹ̀yin èèyàn mi sáà ń rí òun rèé o. Àwọn bàbá wa ń pè ní ẹ̀mọ́ àgbò. Ẹ̀mọ́ àgbò. Àwọn ọ̀jọ̀gbọ́n mọ iṣẹ́ rẹ̀ lóríṣiríṣi. Ẹ jẹ́ fi ewé rẹ̀ hàn yín. Òun rèé, òun rèé, ewé rẹ̀ rèé, ewé rẹ̀ rèé. Ewé ẹ̀mọ́ àgbò yìí ó wúlò gan-an ni. Tọ́mọ bá ń yàgbẹ́ tígbẹ́ rẹ̀ ọ̀bá mọ́wọ́ dúró, àbágbàlagbà ní yàgbẹ́ tí ọ̀bá mọ́wọ́ dúró, ewé yìí lásán ni ẹ kàn gbó. Ọlọ́run máa ń lò ní sábàbí púpọ̀. Ohun téèyàn ọmọ ní ọmọ, Ọlọ́run ọba alágbára lórí ohun gbogbo. Téèyàn bá ti mú ìgbẹ́ náà ó sì dáwọ́ dúró. Òun nù. Ọmọdé ni o, àgbà ni o, ní àbá lu ewé yìí, Ọlọ́run máa lò ní sábàbí. Èèyàn kàn gbó ni pé èèyàn ń yàgbẹ́ o, ìgbẹ́ ò mọ́wọ́ dúró, tó bá lò yóò dúró lọ́wọ́ kan. Tó kọ̀ wá dúró síbẹ̀. Ṣe rí i pé kíní rẹ̀ yìí ń gún mi lọ́wọ́ báyìí? Ẹ rí báyìí. Iṣẹ́ mi ti tún ṣe ni. Ṣe rí, ẹ lọ wá òdòdó ẹ̀mọ́ àgbò yìí, ẹ wá kọ́pọ̀. Tẹ bá ti wá wá òdòdó rẹ̀ kọ́pọ̀, ẹ lọ ọ̀dọ̀ àwọn alápàtà, àwọn tí ń ta ẹran màálù, kẹ́ lẹ́yìn fẹ́ ra àmọ́ ẹran. Àmọ́ ẹran a máa dá dúró báyìí ni wọ́n yọ fún yín pẹ̀lú èpo ọ̀bọ̀. Ẹ gún papọ̀, ẹ máa fi fọwọ́ yín. Ẹni tí owó ẹ̀ bá dúró lọ́wọ́ ẹ̀, ó ti dèwọ̀, owó bẹ̀rẹ̀ sí ni máa dúró. Tí ó bá jẹ́ pọ̀ bá nánà apá, tó bá yẹ pé wọ́n fi jà ológun ni, ó dèwọ̀, ìná apá yóò kúrò láyé yẹn. Ewé ẹ̀mọ́ àgbò yìí, àwọn ohun tó wúlò fún nìyẹn. Ẹ̀mọ́ àgbò ó wúlò gan ni. Ọlọ́run fún báríkà sára rẹ̀. Ọ̀nà táwọn ọ̀jọ̀gbọ́n ń lò gbà ọ̀pọ̀ ọ̀pọ̀, ṣùgbọ́n òun ọba tá a rọra mẹ́nu bà ń bẹ́ nìyẹn. +2348032983298. Àdúgbò Àgbòwó la wà ní Ìwó, ibẹ̀ ni wọ́n gbà á lálejò sí. Gbogbo ẹni fídíò yìí bá dọ́dọ̀ rẹ̀, ẹ máa pín, ẹ máa lò, á bá yín lára mu. Ire o,